Mi Àjẹgúnlẹ̀ dára, ìlú ta tẹ̀dó pẹ̀lú fẹ́ àti ìbùkún ọ̀run. Àwa yóò gbórúkọ rẹ̀ ga níbikíbi tá a wà. Àwa láti Mọdákẹ́kẹ́ láti dòmìnira pẹ̀lú àwọn àgbà mẹ́fà àjọba lajẹ́ yíká lórí ìlàkàkà wa yìí àgbàdé tó lógo ìtẹ̀síwájú lálẹ́ pa ànáwó ànọ́ra ẹ̀mí ìṣọ̀kan ti gbilẹ̀ ayọ̀kúnnú ọkàn wa ẹ̀kọ́ àtọ̀gbọ́n àtòyè fún àwọn ọmọ wa. Ẹ ò ẹ yọ̀ arákùnrin àti arábìnrin, kò lè rẹ̀ wá, kò lè sú wa nínú eré ìje wa títí ọdẹ ó mú wa yìí yóò dolókìkí.